Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ má bínú, ẹ̀kọ́ jàre, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé wà? Ẹ rí i pé inú mọ́tò làwa wà ní. Ẹ rí i pé inú mọ́tò làwà. Ẹ̀yin ti lọ sùn àbí? Yẹyẹ Àṣàmẹ́gun ló tẹ̀ kọ́ gbé mi jáde. Orí burúkú tí yẹn ń ṣe, ìyẹn ló kọ́kọ́ gbé mi jáde. Ọ̀rọ̀ Bísí ló tiẹ̀ kọ́ gbé mi wá, torí case Bísí funny mi yìí, case tó funny tó case Bísí nílé ayé mi, case Bísí ló kọ́kọ́ gbé mi wá. Bí Bísí ṣe ṣẹ̀sín yẹn, ẹ̀sìn Bísí ó lágbára. Èmi àti yín àní ṣẹ̀sín bíi Bísí Wellington. Èmi àti yín lágbára Ọlọ́run àní ṣẹ̀sín bíi Bísí Wellington lágbára Ọlọ́run. Ìyẹn Àṣàmẹ́gun náà, aṣẹ́wó tó rí Mẹ́kà àbáṣẹ́wó tó rí Libya ló pè rẹ̀. Me understand, we understand the fact that you guys are broke. We all understand. You understand? Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yìí ò kàn wá. Ó tún lórí láyà òpáyà bá wúrà ọlá síta. Ó rí bí Bísí ṣe ṣẹ̀sín ni. Ó rí bí Bísí ṣe ṣẹ̀sín. A ní pé ẹ ra fóònù fún ẹnu ìṣó, ó fi record. Ayé gbogbo yín wá já sásán, gbogbo yín bọ́ sí minus zero. Ayé ti rí yín tán, ẹ ti tẹ́, ojú tì yín. Nígbà tó ń bẹ Bísí, Bísí ò mọ̀ pé oore náà ń ṣe fóun. Ìyẹn Àṣàmẹ́gun Gbẹ̀gìrì UK kò mọ̀. Gbogbo èrò ọkàn ilé ayé yìí ni pé òun tóun bá ti bẹ̀rẹ̀ o, àwọn á lọ bá ọgbà àwọn èèyàn kan ní kí Lizzy dákẹ́. Kò mọ̀ pé egungun, be careful, na express you dey go. Mi ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Orúkọ màmá Adébímpé Aláṣọ Àdúrà ni mo wá clear. Ó ní ìwọ ó ní pé I said Fola recorded her husband, the father of her two children, Latifa and Khadija, and it was Adebimpe Aláṣọ Àdúrà that told Fola to record Suebebe. Thank God pé o dárúkọ Lawal Latif, o dẹ̀ dárúkọ ààrẹ, ìwọ náà ní Suebebe. Ibi tẹ́ ẹ bá yé Fọlá jẹ́ dé, ibẹ̀ ló wà yẹn. Táyé ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ṣe bí táyé yín ṣe máa bàjẹ́ jù báyìí lọ. Only that she needed evidence that Suebebe is her husband. Ìyẹn màmá aláṣọ àdúrà ló sọ bẹ́ẹ̀. Ó ní because òun àti Fọlá Sàríyù aláyé bàjẹ́, olórí burúkú tó máa gbá àwọn ọmọ ẹ̀sìn. Ó ní manipulator and olórí burúkú of universe lòun àti Fọlá Sàríyù ọmọlálùdé tó máa ṣorí burúkú kú tọmọtọmọ ẹ̀. Ó ní of the universe was telling everyone on Facebook that Mr. Lawal did not know Fọlá. Ok, ṣé Fọlá sọ fún ẹ pé òun mọ̀ Lawal ni? Hmm? Ṣé Fọlá sọ fún ẹ pé òun mọ̀ Lawal? Ṣé Sàríyù ẹnu ìṣó lórí burúkú ọmọ ṣó sọ fún ẹ pé òun mọ̀ Lawal? And Fọlá gave all the VN for Adébímpé Aláṣọ Àdúrà because Fọlá ò mọ̀ Láti, Láti ò mọ̀ Fọlá. You go and get that into your empty score and move on. We don't care. Ó rí pé òru ni mo wà yìí, mo sì ń ṣiṣẹ́ ní táìmù yìí. Ẹ̀yin olórí burúkú ọmọ alápá má ṣiṣẹ́, ẹ lọ wá ṣẹ́ṣe. And Fọlá gave all VN to Adébímpé Aláṣọ Àdúrà. We don't care. Ṣé mọ́mí Ayọ̀mídé ló give VN? No. Ṣé second mọ́mí ló give VN? No. Who gave VN? Fọlá. Wọn ò ṣègbéyàwó, wọn ò mọ̀ rí wọn rírí wọn pàdé ẹ̀ rí. Kó lọ jẹ̀gbẹ́. We don't care. Gbogbo tutọ́lọ́jì yìí, kí ló mélé wa wà láyé dé junction yìí?
It was Adebimpe that released Mr. Lawal tọ́jú òbò VN. We don't care. It was Adebimpe and Obanla Elizabeth that was treating Lizzy and for we don't care. Gbogbo eléyìí, gbogbo yẹn ti lọ. Not Dorcas, we don't care. Not Soji, we don't care. Ṣé òun pààlẹ̀ lẹ̀ chingom mojú? Manipulator of the highest order. Na Mr. Lawal she marry, not Lizzy Jagunme. We don't care. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run ti gba ìsinmi lọ́wọ́ ìwọ, ẹ̀yin tẹ́ ẹ nísinmi, ayé ò kì í kú oríire, ẹ ṣoríire. Bísí ìgbẹ̀rẹ̀ gírí UK tó tún kún yín sí, òun ló ti ṣorí burúkú yẹn. Ẹ̀yin lẹ máa ń pariwo pé èèyàn ò nísinmi. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ nísinmi, ẹ wọ́wé tán, ẹ ṣá tán, ẹ ṣáláwọ̀ tìyín tán, ọkùnrin gbé yín gbé yín lẹ̀ ni. Ayé ò fẹ́ bá yín ṣe. Ayé wọn ò fẹ́ bá yín ṣe. Ẹ̀yà okay sir, ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ ṣé sir. Tí bá ṣe tán sìn, bí a tún bá délé, màá pè yín, èmi àti Aláàjì. Alright sir. So mo ń bọ̀. Ṣé o ń gbọ́? So gbogbo eléyìí, ẹ̀yà ọba ńlá ló sọ pé, ìyá Adébímpé ló sọ pé, báwo lè ṣe kàn wá already wípé Ọlọ́run ti gba ìsinmi lọ́wọ́ òun. What else do you want? Àwa ò mọ ohun tẹ́yin fẹ́. Ohun táwa fẹ́ ni pé ẹ̀yin blackmailers ò gbowó mọ́. Gbogbo reverse psychology yìí, ẹ gbà Dọ́kàsì kọ́bọ̀ ò gbà mọ́, ò gbowó mọ́. Èyí tó gbà yẹn àgbàmú ẹ nìyẹn. Olórí burúkú yìí Adébísí oníwárápá, ṣé bó pa bàbá ẹ̀ dànù ni tó fi kó ẹ̀yin lọ sílùú òyìnbó? Ó kó yín délùú òyìnbó, ṣé bí bad luck ló lọ kó bá bàbá pupa ìyẹn olórí kẹrẹ bùtù àbọ̀mọ̀bọ̀ ìbáyé bàbá ń bàbá jẹ́. It is been 5 years, we don't care. The husband is already in your house, we don't care. Fọlá has moved. Ibo ni Fọlá move lọ? Bolo lórí burúkú Fọlá, olè ọ̀lẹ alápámáṣiṣẹ́, olórí burúkú, ọmọ ọmọ èpè. Ṣebí ńgbà tí Fọlá lọ dúró dè mí láàrin Ìdúmọ̀tà, Fọlá move on náà ni. Àbọ̀rẹ̀ Fọlá kọ́ ló dúró dè mí nínú Ìdúmọ̀tà? Tí Fọlá bá move on, kò ní dúró dè mí ní Ìdúmọ̀tà. Wọn ò ní máa ṣorí burúkú, wọn ò ní máa jíjó ẹlẹ́yà. Ẹ̀yin lẹ ń rí, ẹ̀yin lẹ ń wá ṣoṣo, ẹ̀yin lẹ ń rí ṣoṣo. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni wàhálà máa ń jókòó, ẹ̀yin lẹ máa lọ ń fà. Lizzy ò kì í fa wàhálà. What do you think is wrong with her? Ẹ̀yin ni kú palẹ̀ mọ́ yín. Àwa ò mọ̀, àwa ò rórí burúkú tó ń ṣe o, àwa ò róṣì tó ń ṣe. Bí Bísí ń sìn, ayé Bísí ti bàjẹ́. Orúkọ ọ̀tọ̀ nìkan tí Bísí gbé wá, ọ̀tọ̀ nìkan tó bá lọ. Ọ̀tọ̀ nìkan tí Bísí gbé wá, ọ̀tọ̀ nìkan tí Bísí gbé lọ. Oye, so àwa ò mọ gbogbo yẹn. Jẹ́ ń tiẹ̀ wò ó sàn kankan lẹ́ẹ̀kan, jẹ́ ń sáré lọ bẹ̀. Bísí pẹ̀lẹ́ o, àyè èèyàn ẹ ṣe Bísí dáadáa o. Comment section Bísí ò dáa o, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ fún Bísí o. Ṣẹ́gun Bántẹ́fà, welcome up. Ah, Ṣẹ́gun Bántẹ́fà, you missed. Wọ́n bá yé Bísí jẹ́ o. Ah, hey. Wọ́n bá yé Bísí jẹ́ o. Ayé Bísí ti padà bàjẹ́ o. Àánú Bísí dẹ̀ wá ń ṣe mí. Ah, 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 ah. Hey. Eléyìí dẹ̀ dùn mọ́ wa gangan o. Eléyìí dùn mọ́ wa o. Eh? Warriors, kílẹ̀ tẹ̀ ṣayé. If Fola truly moved on, why are they still repeating 2021? Ẹ̀rí pàtí 2019 and 2021 náà ń kó pọ̀. Ẹ má bínú lórí Toríọlá. Guru Boy, True Sayer, Ṣéun Olúwaṣọlá, Adébọ̀wálé Victoria Ọláyínká. The show she did, no head, no tail, all na rubbish. Comment section. Mbuna na lawulawu, mbuna ni la. Wàhálà, inú mi dùn.
Inú mi dùn o, inú mi dùn, mi ní purọ́ fún yín. Ó dùn mọ́ mi gẹ̀rẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ó dùn mọ́ mi gẹ̀ngẹ̀n gẹ̀ngẹ̀gẹ̀gẹ̀. Ah, ó dùn mọ́ mi o. Ah, Bísí máa lọ, Bísí má bá Lizzy jà, irọ́ o. Òun máa ba taro òun jẹ́ ni o. Ayé òun máa bàjẹ́ ni o. Táyé òun ò bá bàjẹ́, òun ò ní padà o. Àfi kí tòun bàjẹ́ o, àfi kó yé òun ta o. Bísí má bá Lizzy jà, irọ́ o. Ah, ikú gbóná tó wà ńlẹ̀ yìí, àfi kóun kú o. Ayé òun tó ti bàjẹ́ yìí, àfi kó bàjẹ́ tán. Mò ń wò báyìí pé ìwọ olórí burúkú ọmọ, ìwọ tí mo ti ń wà dẹ, ìwọ tẹ́ pọ̀ ta ni ẹ́, mo ti ń wá bó ṣe máa kẹ́rù ẹ̀ eré tètè kwa gègé. Yeyeyeyeye, olórí burúkú kan rèé lábẹ́ staircase. Yeyeyeye. Yeyeyeyeye. Ẹ dúró, kí ló tẹ ṣe bẹ́ẹ̀ fún Bísí? Bísí, ó jẹ́ ya lọ kú, kò sí nǹkan kan fún ẹ mọ́ o. Ikú ló kó ẹ kọ́ o, torí àwọn bíbú yóò ṣe dáadáa fún ẹ rárá o. Ah, increase the pressure, pressure olólórí burúkú very increase pressure tó pọ́n ń bu lọ́dọ̀ ẹ̀ gan ni. Ìṣàfẹ́ pa Bísí. Ọba ńlá jápa from Lizzy. Kí ló ní ìyó níyà sọ?
Ìyàwó àdìsọ oníkun àgbè ajáde mátàn lé ìyá àjọ tó ní sátífíkẹ́tì ìyá lóyún.
Kí ló ní?
Gbogbo àwọn orúkọ.
Aṣẹ́wó tó rè Libya. Àwọn post da fọ́tò mi nìkan ló wà níbí. Fọ́tò mi nìkan ṣoṣo ló wà níbí. Yéé o. Kíní tó post aṣẹ́wó tó rè Libya lórí burúkú ni ẹ̀ ni.
Àánú.
Kí ló gbogbo eléyìí? Orí pé ok, aṣẹ́wó tó rè Libya nú èmi àti ẹ̀ta ni ò ní ìsinmi. Ẹ̀yin èèyàn, ẹ wo nǹkan. Ṣóò tí mo ṣe ń sìn sìn.
Mr. Lawal àtàwọn ọmọ ẹ̀, ṣó lè gbarú ẹ̀? Ọlọ́run ló máa bà tí ń jẹ́ ìgbà tẹ́ lọ pé tẹ́ gbé fóònù fún tẹ́ ní kó record.
Onísìn pé ìwọ ló nísinmi. Erígbẹ́ ilẹ̀ nísinmi báyìí. Erígbẹ́ ilẹ̀ nísinmi tó right up ẹ̀dà báyìí.
Àbí ká tiẹ̀ sọ wípé èèyàn gan ó di.
Olórí burúkú ọmọ tó ń kú lọ́jọ́ súná, olórí burúkú òun dẹ̀ dà báyìí. Ó yá. Dọ́kàsì pẹ̀lẹ́, no single comment. Ó dá, èmi ò rí o. Ó ní oxford olè, olórí burúkú, olè, olè, olè.
Bàbá fọ́jú wàá wá dá.
Olè ọmọ Dọ́kàsì, iṣẹ́ ti já o, iṣẹ́ ti já mọ́ yín lórí o. Mò ń ka nǹkan kan lọ lẹ́ẹ̀kan. Hey, may we not marry a man that would invite jeopardy to our life. Ọkọ tá a máa fẹ́ tá a máa kógun eléni eléni ní má dé wọnú ayé wa kẹlẹ́dàá wa. Ó dá pé fọ́tò èmi àti Mr. Lawal October 1st ó wọ̀ ẹ. Lateef Adégbóyèga Lawal lọkùnrin òfò, òun náà ni ọkùnrin àdánù. Ó ní àwọn dẹ̀lúlù òpònú. Fọlá Tinubu have every right to record her husband. Ṣé bẹ́ẹ̀ báyé gbogbo ọkọ yín jẹ́ nìyẹn? Ìtú ẹ̀ náà ṣe ń gbé yín lẹ̀, wọ́n á gbé yín sókè, wọ́n á gbé yín lẹ̀. Ó rí ẹ̀mí ó ń sunlé àná gbọ́kùnrin tó bá pàdé yín eré burúkú. It was Paje that took her to àtìgbọ́ yẹn. Kéèké the only thing working hard on Lizzy Anjorin panla bodies àpèkùs, ìyẹn ò kàn wá. Òun olórí burúkú Fọlá ọmọ Sàríyù, olóṣì alára gíọ́gí, alára bàjẹ́, olóbò pẹ́ẹ́lí, Apanilẹ́kúnjayé, olórí burúkú gbà tẹ́ẹ̀rí monetization gbà. Yeyeye, come and tell us what happened between you and ọmọ onílẹ̀ gbàgbàgbà yẹ ọmọ játijàti àfòbògbalẹ̀ ó ṣe àfòbògbà ṣọ́ọ̀bù ẹ̀hẹ́n. What happened to your Ìkọta shop? Yeyeyeyeye, mo wà nínú ọba small, ó ń bèèrè lọ́wọ́ mi what happened. Ah, gbogbo yín tẹ̀ ń wò mí lálẹ́, gbogbo ẹ̀yin warriors, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dúró tì mí, bọ́lá ń ṣe fi gbogbo ọ̀tá Lizzy Anjorin ṣẹ̀sín, Ọlọ́run á fi gbogbo àwọn ọ̀tá yín ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ni o. Ẹ rí i pé wọ́n rí nǹkan kan fi bú Lizzy. Ẹ that your Lekki house is owned by, ah, mo ti gbọ́ òòrò orúkọ ẹnu document ni. And we heard in DKYVN how you were begging him to come stage show for iye Okawa. All your cars then was ẹrù olè by Ṣògo àti gbọ́. 2019 latest Range Rover, òun lẹ́rù Ṣògo tó ti kú láti 12 years ago. Ṣé Lizzy ló kó bá wọn? Ṣe rí tí àwọn àgbésùn wọn bá ti sá lọ, wọn á máa fi kanra mọ́ everybody. Ah, Fọlá ló ṣorí burúkú, ta ló fẹ́ follow ẹ̀? Ó ní backup page òun exposing Lizzy and debunking pé Dorcas lọ kórí burúkú jókòó. Ó wá ń parọ́ mọ́ yẹn oníyẹ̀yà Adébímpé àti ìyọba ńlá ló ní kẹ́nu ṣó lọ record wá. Ṣé ń gbà tí Mr Lawal ló mọ original DNA àwọn ọmọ ìyá Adébímpé àti ìyá kí lórúkọ ẹ̀ náà, àbí ló ṣe DNA àwọn ọmọ negative negative. Èrò olórí burúkú eléyìí ní kíni olóṣì olórí burúkú Fọlá olóbò rírùn olóṣì awáyé má ṣe rere, ọmọ èpè ọ̀dàlẹ̀, èèyàn bẹ́ẹ̀ tọ́mọ àlè mẹ́rin lórí burúkú. Ó wá ń sọ ìyá Adébímpé ló ní kóun lọ record, Dorcas kan ló ṣe show ẹ, Sọjí kan ló ṣe show ní 2024. Ìṣẹ̀dá tó wà lábẹ́ aṣẹ́wó tó re Libya, ọmọ aráyò tí wọn ò tún kí ẹ kú oríire mọ́, ó máa ṣẹ̀sín kú ni. Bí Bísí ṣe ṣẹ̀sín ló ṣe máa ṣẹ̀sín kú, bí Gistlover ṣe ṣẹ̀sín ló ṣe máa ṣẹ̀sín kú, bí Dorcas ṣe dèrò ẹ̀wọ̀n tó ṣẹ̀sín, ó máa ṣẹ̀sín kú ni. Lọ́wọ́ kẹ̀ Dorcas, gbogbo orí burúkú tó ń ṣe yìí, no more monetization. Bísí, kí ló já crowd ẹ? Àwọn èèyàn 200 ló dẹ̀ wá wẹ̀. Yeyeye, àwọn èèyàn wá bí Bísí ní comment section, why you no play your own voice? Ah. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, warriors. Ẹ wo ẹ, wọ́n ní back if it's sure for you, no peace for the wicked. Àbí Lizzy ló kó bá ìran ẹni? Go and learn how to work. Ẹ ààrẹ, ẹ gbà mí o, ààrẹ Awósànyà. Ṣé ẹ wo tẹ bá wa dún millions tọmọ yẹn ti gbà lọ́wọ́ mi? Mi ò tí ì sọ̀rọ̀, mi ì tí ì ṣe ṣó o. Òun náà mọ̀ mí pé mi ì tí ì ṣe ṣó, ó mọ̀ pé ìwà yẹn á máa yà lẹ́nu pé ah, woman yóò tí ì sọ̀rọ̀ débi, kò tí ì sọ̀rọ̀ débi, ah, pé ìwà yẹn ó ti kú sára. Ẹ they are trying so hard to get back to 2019. Ṣé mo sọ fún yín narrative but baby ti ṣẹ́jú, no more donation. Lizzy, Lizzy, Lizzy alágbà guru boy, alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀ guru boy. Ah. Ah, they are trying. Mi sọ fún yín pé 2019 yẹn scam ni bó ń torí pé mi ò léèyàn lẹ́gbẹ̀ẹ́ nígbà yẹn ló jẹ́ kí n kó sọ́wọ́. Tẹ́ pé mo léèyàn lẹ́gbẹ̀ẹ́ ni, ah ah. Ẹ rí i pé gbogbo orí burúkú tí Bísí gbé jáde, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé mo ti prepare fún Bísí. Alágbàfọ̀gbẹ̀rífẹ̀ kíní kan náà, kíní kan mọ́ṣúárì yẹn ń kọ́ náà. Excuse me, ó túlẹ̀ ẹ̀wọ̀ ẹ má parí irú ọ̀tọ̀ wò wá.
Ah, Ọlọ́run, Ọlọ́run, ah, Bísí, ó dẹ̀ ń bẹ Bísí, ó dẹ̀ ń bẹ Bísí, wọ́n bẹ Bísí, Bísí má ṣe báyìí, Bísí má ṣe. Ah, Olórí Toríọlá, ṣe bí mo sọ fún yìí tó ìrànwọ́ ìfẹ́ kí n dákẹ́ mọ̀ pé 2019 yẹn mo dákẹ́ náà ṣe jẹ lọ. Olè olè rí tán, àrí awúsàn, àrí awúsàn àṣà ń pariwo olè olè. Bísí ò lè rówó kankan dá padà. Bísí fẹ́ ṣe big girl. Ebe rí Dọ̀kásì, ó gba monetization, gba donation. Guys, ẹ wo ọ̀rọ̀ Bísí kan pa mí lẹ́rìn lálẹ́ yìí ni o. Wọ́n rò pé ẹ wo lélẹ̀, ẹ wo lórí burúkú ilé, ẹ wo erí. Ó tún ti lọ bá bàbá àbèjì àtàwọn fámìlì bàbá àbèjì. Ẹ wo lórí burúkú ṣe rí, ẹ wo lórí burúkú ṣe rí. Olè, olè ọ̀fọ́n, olè ọ̀fọ́n. Àfi the voice náà, humanitarian, àwọn apààyàn, olórí burúkú bóyè pààyàn.
Tinubu.
Bóyè pààyàn.
Ó lóun fún un ní nǹkan kan, ó lóun fún un lówó rí o.
Ọ̀bùtò Bọ́lá.
Ìwọ lè tún sọ pé Elizabeth.
Olórí burúkú ni ẹ Bọ́lá. Ó ní mi ìfóhùn lówó orí. Àwọn receipt tó ń gbé jáde yẹn ń kọ́ ní kókó gbogbo receipt jáde. Ìwọ olórí burúkú, I need help. Ìwọ ló fẹ́ sọ̀rọ̀. Bọ́lá, orí ẹ burú. Bọ́lá, I need help. Orí ẹ burú, gbogbo ìjọ lulẹ̀ pọ̀.
Bọ́lá fún ẹ láṣọ.
Ah, Bísí.
Olóògùn oró pé ah ah, ṣé agbára ẹ̀ ti tán ni?
Ah, Bísí, Bísí, agbára bá tọ́ ò ní ṣẹ̀sìn. Orí bóyá ṣẹ̀sìn, ó wá dẹni yẹ̀yẹ́. Ah, ìwọ tó yẹ pé.
Ẹ bá mi sọ fún pé kó gbé nígbà tó lóyún Rótìmí. Ẹ bá mi sọ pé kó fún wa ní píkṣọ̀ àbí fídíò oyún tó gbé.
Ìwọ ni kò fún wa ní picture bàbá ọmọ ẹ̀, bàbá àkọ́bí ẹ̀. Ìwọ ni kò fún mi ní picture ẹ̀. Tó bá ti fún wa ní picture bàbá àkọ́bí ẹ̀, àwa fún ẹ ní picture oyún Rótìmí. Oh, no, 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 no. Ìwọ ni kò fún wa ní picture bàbá àkọ́bí ẹ, ọmọ ẹ Máyọ̀wá àti Máyọ̀wá o àti Anna o, àwọn méjèèjì. A fẹ́ rí picture bàbá àwọn méjèèjì. Bísí, jẹ́ ká rí picture bàbá Máyọ̀wá àti bàbá Anna, àwọn ọmọ ẹ méjèèjì yẹn, já rí picture wọn. Olórí burúkú, ó dàbí òkú, ó ti yọ́ tán, ó ti tán mọ́lẹ̀, ó bó ṣe rí jálajàla, olórí burúkú. Ẹ máa gbọ́ o, ẹ bá àbè lọ́wọ́ Bísí pé kó fún wa ní picture bàbá Anna àti bàbá Máyọ̀wá. Olórí burúkú, ẹni kó fún wa.
Oyún Rótìmí tó gbé, ẹ bá mi sọ fún.
Bísí, fún wa ní picture bàbá Anna, a fẹ́ rí ibi tí bàbá Anna wà.
Fọkọ síwín, fọkọ yàwó.
Olórí burúkú, alámúbọ́, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́. Ó wàá lo òyìnbó, ń tọrọ owó, ó ń gba náírà. Alámúbọ́, Bísí alámúbọ́. Bísí, Bísí tó bímọ, àwọn ọmọ ò ní bàbá. Bísí kò lọ́kọ, kò rókó, kò rókó, kò róhó. Ààyè Bísí bàjẹ́ o. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, ẹlẹ́dàá mo dúpẹ́, ilé ọ̀gẹ́rẹ́ mo dúpẹ́, ẹ̀yin tẹ́ nílé ayé mo dúpẹ́, ẹ ṣeun. Ah, Bísí ṣẹ̀sìn, Bísí ṣẹ̀sìn ẹ. Bísí ọ̀dàlẹ̀ of our Yorùbá cyberspace, Bísí Àlàbí. Oh, Bísí ṣẹ̀sìn o. Bísí kò lọ́kọ, Bísí kò lórí ọkọ, kò lórí ọmọ, kò lórí ayé, kò lórí iṣẹ́, kò lórí owó. Ah, Bísí ó wá yọ́ tán, ó wá dìdàkudà, ọkàn wèrè ò balẹ̀.
Gbégbà tó lóyún Rótìmí síta. Ó lè
Gbé fọ́tò bàbá Anna síta, gbé fọ́tò bàbá Anna síta. Má da ìfà tiwa kórí burúkú lọ. Èmi kan mo bá ti ń jẹ́, gbogbo yín lẹ má mú bórí.
Èyí tó tún dún ẹlẹ́nujọ́ mẹ́ta ìyẹn ti ya dànù. Èyí tó ń dún ẹlẹ́nujọ́ mẹ́ta yìí, ó ti ya dànù. Olórí burúkú, oní audio wedding, olóṣì, olórí burúkú. Ìwọ nìkan ọkùnrin á fẹ́ ẹ láàárọ̀, wọn á sá lọ lọ́sàn-án. Ó lọ bórí ẹ sọ̀rọ̀ ẹ, ó ṣorí burúkú títí wọ́n gbọmọ kìíní, wọ́n gbọmọ kejì, ó wá dá wà, ó wà láyé. Jẹ́ lọ bórí ẹ sọ̀rọ̀, ó bóyá ṣẹ̀sín. Ìwọ tó gbọmọ lọ́wọ́ ẹ, wọ́n gbà kìíní, wọ́n gbà kejì. Èyí ọkọ kò dúró, ìyá ò ní, bàbá ò ní, ẹbí ò ní, ará ò ní, ayé ò ní, owó ò ní, aṣọ ò ní lọ́rùn, ò tún lẹ́wà. Olórí burúkú, ó kú bóyá fẹ́ ṣayé ẹ̀ ń sìn. In the next few weeks or few months, wà ní Lizzy ló ń ṣe ẹ́. Èlò èlò ló fẹ́ rí gbà? Gbogbo àwọn tó wà lórí social media kan bá wa gbé monetization ẹ lulẹ̀, kó má rí nǹkan kan gbà. Àwọn tó dákẹ́ tó ń wò ẹ́ nísìn, ó sì ń bọ̀ wá fún gbogbo wọn. Wo bó ṣe gbé, wo bó ṣe set àfòkúgba inverter, wo bó ṣe set ẹ up pẹ̀lú ₦10,000. Wo hóhó ẹ̀, wo bó ẹ̀, ìwọ náà wò. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń pọ́nra yín lẹ́nu lá lórí péjì ẹ̀. O dẹ̀ mọ̀ pé o ní iṣẹ́ bíbẹ̀ yẹn tó o ṣe fún, o dẹ̀ mọ̀, àbí o dẹ̀ ń pè é mọ́ra. Irú àwọn yẹ̀dílẹ̀ ń sìn, o ti fà wọ́n sírìn. Tí n bá wá fún wọn sí gbogbo ṣó tí n bá ṣe fún wọn, ayé wọn bàjẹ́ nìyẹn. Ó bóyá fà wọ́n sírìn. Ìwọ ló máa ṣèkà fáwọn èèyàn, ó dẹ̀ ṣojú fúrú bí ká nípa owó ẹ mọ́. Ẹ fi kò sí bébì kankan o. Mo báǹkì bọ̀bọ́ yẹn ti sá lọ o, bọ̀bọ́ yẹn ti sá lọ o, bọ̀bọ́ yẹn ti sá lọ. Bọ̀bọ́ yẹn máa ń ba ru ẹrù ni o, bọ̀bọ́ yẹn máa ń ba ru ẹrù ni o. Bọ̀bọ́ yẹn ti sá lọ, ó ló máa ń kanra. Bọ̀bọ́ yẹn ti sá lọ. Ẹni tó ní pé kémi lọ mú fọ́tò oyún Rótìmí wá, ẹ bá bí pé báwo ló ṣe fún ọmọ tiẹ̀ lọ́rùn pa, táwọn ìjọba tún wá gbọmọ kejì lọ́wọ́ ẹ̀. Ẹ ti rí, ẹ kó sì lọ. Gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ gbé síta. Òun nìyẹn sìn. Ó play voice tèmi, ò lè play títì ẹ̀. Ó ń sunkún kiri, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Ẹbí wọn ló faṣọ fún àwọn ọmọ ẹ lọ́rùn pa. Wàá má àwọn ọmọ, wàá fún wọn lọ́rùn pa, wàá máa ranjú. Ẹ alápatà UK tó dẹ̀ ṣáyé ṣàkúṣà, ó wà ń bẹ̀, ó ranjú mọ́. Ebe ń gbọ́, ebe ń gbọ́, ẹ̀yin èèyàn, ṣé ń gbọ́, ṣé ń gbọ́?
Òye ìyá ẹ bá mi gbé ìgbà tí Rótìmí, ẹni tó pè lọ́mọ ẹ, tó ń ṣọmọ ẹ, tó jẹ́ ọmọ Jàgùnmẹ̀.
Èmi ti gbọ́. Ìwọ ni kó o gbé Anna, Anna, gbé bàbá ẹ̀ síta. Anna ọmọ bàbá òfò. Ó mọ̀ pé bàbá Anna, ṣé o mọ̀ pé ó jalè ní tán fi pa? Ṣé o mọ̀ pé wọ́n pa bàbá Anna ni tó ń purọ́ polówó ni? Bàbá Anna ò kì í ṣolówó o. Wọ́n ṣá bàbá Anna pa ni o. Ní kí lorúkọ ẹ̀ náà ṣàpamọ́? Kí lorúkọ àdúgbò yìí o? Kí lorúkọ àdúgbò yìí o? Ṣé o pé Bàrígà náà ṣá bàbá Anna pamọ́? Bàrígà náà ṣàpamọ́ náà. Ó pọ̀ ń purọ́ ni. Ṣé bọ́n mú ẹ kó wá ṣọmọ ọ̀dọ́ ń bẹ̀? Ṣé bó lè ní bàbá Anna ń jà? Ó lè àwọn ọlọ́pàá ló fìbọn fọ́ bàbá Anna lórí náà. Bísí, àwọn ọlọ́pàá ló fìbọn fọ́ bàbá Anna lórí náà. O mọ orúkọ tó ń pe bàbá Anna ni? O mọ orúkọ tó ń pè ní Fogota. Anna ọmọ ẹ, ọmọ bàbá Fogota. Ó lè ní bàbá ẹ náà, bàbá ẹ máa ń, ó lè ní bàbá Anna náà, ó máa ń já nǹkan, ó bá ti já nǹkan gbà Fogota. Àwọn ọlọ́pàá ló fìbọn fọ́ lórí dànù. Ẹ bẹ́ẹ̀ rí pé òun ló kọ́kọ́ ń lọ fọ́mọ. Pé òun ló kọ́kọ́ ń lọ fọ́mọ. Ìkanra ló bá dé o. Bísí, àkọ́bí ẹ̀ Anna ọmọ bàbá Fogota táwọn ọlọ́pàá fìbọn fọ́ lórí ní Bàrígà. Gbé jáde. Olórí burúkú, ó dàbí òkú ojú omi, olòṣì, olè alápá má ṣiṣẹ́. Ògùn dẹ̀ wá, ògùn wá ṣiṣẹ́ lára ẹ̀, ògùn gbòdì lára ẹ̀. Ẹ̀ ọ̀dàlẹ̀ burúkú.
Ó ti yẹ.
Ó yé wa, ó yé wa.
Ṣé o mọ̀ pé ìgbà tó ń pa Jàgùnmẹ̀, òun ló bẹ̀?
Ngbà tán pa Fogọ́tà, tán pa Fogọ́tà, bàbá Anna, wọ́n padà náà fìbọn fọ́ lórí.
Sí take responsibility. Ṣé o mọ̀ pé Jàgùnmẹ̀ girlfriend, boyfriend yẹn ni?
Gbogbo sórí àti gbélé sẹ́yìn ọ̀dẹ ní lady kò wá intelligent. Gbogbo àsọkù ẹ sábọ̀dù bẹ́ẹ̀ náà lélẹ́yìí ṣe update. Màmá Adébíyìnpé ló ní kí Fọlá lọ record wa. Ó rò pé ọpọlọ tí wájú ọpọlọ tí yín ni. Ìyá Adébíyìnpé ló lọ ní kí Fọlá record wa. Ìyá Adébíyìnpé ló ní kí Fọlá lọ gbé audio fẹ́ sábọ̀dù, àbí ìyá Adébíyìnpé ló ní kí Fọlá kó lọ sunkún lọ́dọ̀ Gistlover? Tutọ́lọ́jì jagunmẹ̀ jagunmẹ̀. Bàbá náà ò ń ṣolówó, àṣírí lẹ gbọ́ yẹn. Bàbá náà olórí burúkú olè fogọ́ta ni, kò ń ṣolówó. Kẹ gbọ́ lè ní. Bàbá náà ń ṣolówó, olówó olórí burúkú o. Ó mú pásìn lẹ̀ fún wa ni. Àwọn tó súnmọ́ náà sọ pé ó lè wọ́n ní fogọ́ta lórúkọ bàbá náà. The same story.
Bá mi gbé ìgbà tí o lóyún Rótìmí síta.
Ìwọ ni kó lọ gbé òkú fogọ́ta jáde yẹn, bàbá náà. Ìwọ ni. Kí ló dé tó ṣe play voice títí ẹ̀ Mount Zion? Bí sí ṣẹ̀sìn gan-an. Bí sí ṣẹ̀sìn gan-an. Gbogbo ọ̀rọ̀ tẹ́sábọ̀dù ti sọ, Àràbù Àràbù tẹ́sábọ̀dù ti sọ. Torí monetization, olè olórí burúkú ọmọ. Olè